Ẹ kú dédé àsìkò yìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àrokò ní ilẹ̀ Yorùbá. Àrokò jẹ́ ọ̀nà kan gbòógì tí à ń gbà láti pa òwe fúnni láì lo ọ̀rọ̀ ẹnu, láì sọ̀rọ̀ síta. Yes, it's a non-verbal form of proverbialism. It shares the same characteristics with proverbs. Iṣẹ́ kan náà ní àrokò àti òwe ni wọ́n ń ṣe. Fún àpẹẹrẹ, bí a bá fi èsúrú àti ewúro ránṣẹ́ sí ènìyàn, ó túmọ̀ sí pé má bọkàn jẹ́, ohun gbogbo ń bọ̀ wá dára. Do not be discouraged, all will be well. Bí a bá wá fi òòyà tí a fi ń ya irun, comb, bí a bá fi ránṣẹ́ sí ènìyàn, ó túmọ̀ sí pé láàárín èmi rẹ, ó ti parí. That is, it is finished between us. Bóyá wọ́n jẹ́ ọ̀rẹ́ tàbí olólùfẹ́, a bá wá fi bí ọ̀kan nínú àwọn méjì yìí bá wá fi òòyà ránṣẹ́ sí ẹnìkejì rẹ̀, ó túmọ̀ sí pé ó ti parí. Ǹjẹ́ ẹ̀yin ti gbọ́ nípa àrokò? Ǹjẹ́ ẹ̀yin mọ ìṣe pàtàkì àrokò? Ǹjẹ́ ẹ̀yin lérò pé ó yẹ ká ṣì máa lò ó ní ilẹ̀ Yorùbá? Ǹjẹ́ ẹ̀yin mọ àwọn àpẹẹrẹ àrokò mìíràn? Ẹ jẹ́ kí á mọ̀ wọ́n ní abala ìdásí. Èyí ni comment section.